Oníranù yìí. Jókòó síbẹ̀. Ibo ló ti róúnjẹ?
Àǹtí Dára.
Mo ní ta ló fún ẹ lóúnjẹ mi?
Àǹtí Dára.
Dára.
Bẹ́ẹ̀ni.
Dára! Dára! Ẹ pé Dára fún. Kí ni mo ní kó má ṣe tó ṣe? Mi ti sọ fún yín pé ẹ ò gbọdọ̀ fún ọmọ yìí lóúnjẹ mọ́ bí. Pàápàá jùlọ oúnjẹ àárọ̀. Ṣé mi sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà tí mo sọ bẹ́ẹ̀, kí ló dùn fún lóúnjẹ?
Ó lè bí ń pa òun ni.
Ebi pa. Ó ní àṣẹ tí èmi pa fún ẹ, ó ní ò ṣe múlẹ̀. O ti wá sọ kàǹtín di nǹkan mi, o ti sọ di tọ̀dọ̀ tiẹ̀, o lè ṣe nǹkan tó bá wù ẹ́ ń bẹ̀ nítorí agbára tí mo gbélé ẹ lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. Orí ebè ló wà, òun ló fi ń ṣakọ àbí? Máa sọ ẹ́ kalẹ̀ lórí ebè yẹn. A ti wọ́ fúnra rẹ̀,